Ìpè rẹ̀ ń bẹ lọ́dọ̀ mi. Olúwa tó tọ́ mo mọ̀, gbàgbára rẹ̀ nìkan lè ṣàdẹ́tẹ̀ di mímọ́, ó lè mọ́kàn líle rọ̀. Jésù san gbogbo gbèsè tí mo jẹ, ẹ̀ṣẹ̀ tó máa bá wọn wá ló ti fọ́nù kúrò.
Orúkọ mi náà ni Jacob Àmọ̀sá Adésínà, oníwàásù ìjọ Grace Independent Baptist Church, Alákíá, Ìṣẹ̀bọ, Ìbàdàn. À ń kà nínú Èkejì Kíróníkà orí 20, à ń ka ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 20. Ọlọ́run wa, ìwọ kì í dá wọn lẹ́jọ́, nítorí àwa kò ní agbára níwájú ọ̀pọ̀lọpọ̀ ńlá yìí tí ń bọ̀ wá bá wa. Àwa kò sì mọ èyí tí àwa ó ṣe, ṣùgbọ́n ojú wa ń bẹ lára rẹ. Gbogbo Júdà sì dúró níwájú Olúwa pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́ wọn, obìnrin wọn àti ọmọ wọn. Ṣùgbọ́n olórí Johasieli ọmọ Sakaniah ọmọ Léfì kan nínú àwọn ọmọ àlùfáà, àánú àwọn ọmọ Asafu, ní ẹ̀mí Olúwa wà láàrin àpéjọ ènìyàn yìí. Ó sì wí pé, ẹ tẹ́tí sílẹ̀, gbogbo Júdà àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù àti ìwọ Jehoṣafati ọba, báyìí ni Olúwa wí fún yín, ẹ má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fòyà nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn yìí, nítorí ogun náà kì í ṣe tiyín bí kò ṣe ti Ọlọ́run. Lọ́la sọ̀kalẹ̀ tọ̀ wọ́n, kíyèsí, wọn ó gba ibi gòkè, wọ́n gba ibi gòkè sísì wá, wọ́n gba ibi òkè sísì wá, ẹ̀yin ó sì rí wọn ní ìpẹ̀kun odò náà níwájú Jerueli. Ẹ̀yin kò ní jà ní ọ̀ràn yìí, ẹ tẹ́gun, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa lọ́dọ̀ yín. Ìwọ Júdà àti Jerúsálẹ́mù, ẹ má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí ẹ má sì ṣe fòyà. Lọ́la ẹ jáde tọ̀ wọ́n, Olúwa yóò pẹ̀lú yín. Jehoṣafati tẹ́ orí rẹ̀ ba sílẹ̀, àti gbogbo Júdà àti àwọn olùgbé Jerúsálẹ́mù, wọ́n wólẹ̀ níwájú Olúwa láti sin Olúwa. A tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i bí a ti ń kà á nínú ọ̀rọ̀ yìí. Kókó nǹkan tí mo fẹ́ kí a tún dì mú lónìí ni wípé, kí ni ìwọ yóò ṣe bí ìpọ́njú bá dé? Ọ̀rọ̀ yẹn ó lágbára díẹ̀. Mo tún béèrè lẹ́ẹ̀kan sí i, kí ni ìwọ yóò ṣe tí ìpọ́njú bá dé, tàbí ìṣòro tàbí ìdààmú, èyí tó bá wà pé nínú ẹ̀? Ìdí tí mo fi níta sọ èyí ni pé ohun gbogbo tí ayé kún fún lóríṣiríṣi mèremère ni àwa gbogbo ènìyàn mọ̀ pé kò sí èyí tó dáni lójú ń bẹ̀, kò sí èyí tá a lè fi gbogbo ọwọ́ sọ̀yà fún. Bẹ́ẹ̀ sì wá ní ohun kankan wà tó wá dájú, ohun tí a kò sì fẹ́ ni, kì í ṣe ohun tí à ń lọ sí ọjà tá à ń tọwọ́ bàpò tá à ń mú owó jáde pé mo fẹ́ rà á, rárá. Ṣùgbọ́n tó dájú ni pé kò sí nínú bọ́yá, kò sí ní pé bọ́yá yóò ṣẹlẹ̀ ní ọjọ́ kan, nígbà kan tàbí nígbà mìíràn, ìṣòro yóò dé bá ẹnì kọ̀ọ̀kan. Irú tíṣòro tèmi lè jẹ́ olè mọ́ṣáì mọ́.
Irú tí ìṣòro tẹ̀ lè jẹ́, ó lè yàtọ̀ sí tèmi. Ṣùgbọ́n Bíbélì ò sọ fún wa pé àwọn ọmọ Ọlọ́run pé a ò ní ní ìṣòro tàbí wàhálà lẹ́ẹ̀kan. Ayọ̀ tí ń bẹ fún wa ni pé Jésù Kristi ṣe ìlérí. Ó ní nínú ayé ẹ ó rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ẹ tújú ká torí pé mo ti ṣẹ́gun ayé. Ibi tí ayọ̀ wa wà nù. Ṣùgbọ́n ó là kọjá. Nítorí náà, àwa mú ọ̀rọ̀ yìí jáde gẹ́gẹ́ bí ìbéèrè wípé bí ìṣòro yìí bá wá dé tàbí ìpọ́njú yìí, kí ni wọ́n yóò ṣe? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a kà ní ìsinsìnyí, mo fẹ́ ká wo ìgbésẹ̀ tí ọmọ Ọlọ́run gbé nígbà tí ìpọ́njú dé. Ní orí ẹ̀kejìlá àbí ní ẹsẹ̀ kejìlá ní orí 20 nínú èkejì Kíróníkà yìí, ẹsẹ̀ 12. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kí a ṣe àkíyèsí ta ní láti ṣe ni pé gbójú sókè sí Ọlọ́run. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Àdúrà ni. Nígbà tí ìpọ́njú bá dé, kí ni ìwọ yóò ṣe? Ohun àkọ́kọ́ tó o gbúdọ̀ ṣe ni pé gbójú sókè sí Olúwa. Nínú àdúrà, nínú ẹ̀bẹ̀. Ìdí nìyí Bíbélì sọ fún wa, ó ní ẹ máa gbàdúrà láì sinmi nínú Èkíní Tẹsalóníkà ní orí 5. Ẹ máa gbàdúrà láì sinmi, ẹ máa gbàdúrà ní ìgbà gbogbo. Yes, bẹ́ẹ̀ ni ó dára láti dijú láti gbàdúrà, bẹ́ẹ̀ ni ó dára láti kúnlẹ̀ láti gbàdúrà. Ṣùgbọ́n gbà múra, ǹjẹ́ mo ń sọ fún ọ wípé o lè máa rìn lọ lójú ọ̀nà? Sẹ́ni tó ń rìn gbọ́dọ̀ díjú kó má kọsẹ̀, kó má ṣubú. O lè máa rìn lọ lójú ọ̀nà nígbà tí ìrònú bá kún ọkàn rẹ, kó o sì máa bá Ọlọ́run sọ̀rọ̀ nínú àdúrà. Bẹ́ẹ̀ ni ò ń rìn lọ. Kì í wá ṣèbànújẹ́ nìkan gbà mìíràn, ayọ̀ lè kún ọkàn rẹ. Ohun àkọ́kọ́ tó gbúdọ̀ ṣe ni mò ń sọ yìí o. Nígbà tí ìpọ́njú bá dé, ohun àkọ́kọ́ nìyí o: gbójú sókè sí Olúwa nínú àdúrà. Ẹ já wo orin Dáfídì, orin 220, ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 5. Ó wí pé àwọn bàbá wa fi ìgbẹ́kẹ̀lé wọn sínú rẹ, ìwọ sì gbà wọ́n. Wọ́n ké pè ọ́, ìwọ sì gbà wọ́n. Wọ́n gbẹ́kẹ̀lé ọ, ojú kò sì tì wọ́n. Ohun mẹ́ta nìyẹn nínú orin Dáfídì tá a kà yìí. Àwọn bàbá wa, wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Olúwa. Wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn fi sínú Olúwa, pé inú rẹ̀ Olúwa ni ìgbẹ́kẹ̀lé wa wà. A ò ní bòmíràn tá a lè gbẹ́kẹ̀lé, a ò ní bòmíràn tá a lè sọ pé ó dá wa lójú, ó dá wa lójú tó àdá, kò sí nǹkan kan tó lè òun yẹ tó lè yé rárá o. Ṣùgbọ́n inú rẹ̀ ni àwa gbẹ́kẹ̀lé. Àkọsílẹ̀ nípa ìdarí Ẹ̀mí Mímọ́ a jẹ́ kó yé wa pé àwọn baba ńlá wa nínú ìrìn àjò wọn, ìgbé ayé wọn, wọ́n gbẹ́kẹ̀ wọn lé Olúwa. Wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Olúwa. Kí ni Bíbélì sọ fún wa? Ó ní Olúwa sì gbà wọ́n. Ìyẹn nìkan kọ́, ó pé wọ́n kígbe pè ọ́, ìwọ sì gbà wọ́n. Ohun kejì nìyẹn. Ọ̀tọ̀ ni wípé wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Olúwa nígbà tí ìṣòro dé. Ṣùgbọ́n láti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ a mọ ibi tí ìgbẹ́kẹ̀lé wa wà, a mọ ibi tá a fi sí, wọ́n wá ké pe Olúwa náà, ẹni tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú rẹ̀. Kí ni Olúwa ṣe? Bíbélì sọ pé ìwọ sì gbà wọ́n. Ohun kẹta tá à ń wò níbẹ̀ yẹn nínú orin Dáfídì 22 yìí, wọ́n gbẹ́kẹ̀lé ọ nídàkẹta, bẹ́ẹ̀ ni ojú kò sì tì wọ́n. Abájọ ẹ̀ mọ ìlérí ni tí Olúwa ṣe ni. Ó ní ẹnikẹ́ni tó wù kó gbẹ́kẹ̀lé òun, ó lábẹ́ bó ti wù kó rí, ojú kì yóò tì í. Abẹ́ bó ti wù kó rí, òun ni kókó ẹ̀ kọ́kọ́rọ́ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ ilé púpọ̀ ni. Kò sẹ́ni tó fẹ́ dúró tì í ọ ni. Kò sẹ́ni tó fẹ́ ṣàánú rẹ ni. Yẹ̀yẹ́ láyé ń fi ọ́ ṣe ni. Wọ́n ń wo ibi tó parí ìrìn àjò sí ni. Ó ní bó ti wù kó rí, ìwọ só ti fi gbẹ́kẹ̀lé mi sínú mi ná gẹ́gẹ́ bí Olúwa rẹ. Ó sì ké pè mí ná gẹ́gẹ́ bí Olúwa rẹ. Èmi gbọ́, etí mi ò di, ọwọ́ mi ò kúrú láti gbà ọ́, ojú kì yóò sì tì ọ́. Arákùnrin àti arábìnrin, lẹ́ẹ̀kan sí mo tún ń wí, bí ìṣòro bá dé tàbí ìpọ́njú, ohun àkọ́kọ́ ni pé gbẹ́kẹ̀lé, gbójú sókè. Nǹkan tí mo ń sọ rèé, gbójú sókè sí Ọlọ́run nínú àdúrà. Abájọ olórin ni wípé bo ìrànlọ́wọ́ mi ó ti wá? Onírànlọ́wọ́ mi ń ti ọwọ́ Olúwa wá tó dọ̀run òun ayé.
Kò síbòmíràn tí ìrànlọ́wọ́ tó dájú ti lè wá lẹ́yìn Ọlọ́run. Mò ń sọ fún yín, lóòótọ́ lóòótọ́ ni arákùnrin lè wà fún ọ tàbí arábìnrin tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò tí Olúwa bùkún nípa ti ọrọ̀ ayé yìí nínú ara gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tó sì fẹ́ ọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run láti ṣèrànlọ́wọ́, tó ṣe ìlérí. Ṣùgbọ́n nítorí kúngbà mìíràn ó ṣeni láàánú, àbí nítorí àjálù mìíràn tó ń papọ̀ ò retí, ó ṣeni láàánú, ìlérí rẹ̀ fún ọ a sì jákulẹ̀. Mo gbàdúrà lásìkò tí mo ń bọ́ sọ̀rọ̀, arákùnrin àti arábìnrin, ìwọ ọ̀rẹ́ mi, ìwọ ẹ̀gbọ́n mi, ìwọ àbúrò mi, ìwọ tó dàbí ìyá tàbí bàbá fún mi, tàbí ìwọ tó dàbí ọmọ pẹ̀lú, ìrètí rẹ̀ ò ní jákulẹ̀, ìrètí rẹ̀ ò ní dópin. Ọlọ́run yóò mú ìrètí rẹ wá sí ìmọ́lẹ̀ fún ọ níbi tí ìwọ ó ti jó, tí ìwọ ó ti yọ̀, tí ìwọ pàápàá tí ó fi ògo fún Ọlọ́run. Ohun àkọ́kọ́ tá a sọ ni pé gbójú sókè sí Ọlọ́run. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run mìíràn tún wí kó lè bá àjẹ́nà lọ́wọ́ fún ọ síwájú sí i? Nínú orin Dáfídì, orin 25 ẹsẹ̀ 15, ó wí báyìí pé ojú mi ń wo Olúwa ní ìgbà gbogbo, nítorí pé òun yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n. Ojú mi ń wo Olúwa ní ìgbà gbogbo. Jẹ́ kí n rọra sí gíláàsì lójú mi báyìí kí n ṣe àpẹẹrẹ kó lè rí ojú mi. Ó ní ojú mi ó tàn báyìí, ó ràn báyìí, ń wo Olúwa ní ìgbà gbogbo, kò ṣẹ́jú yẹn, ó ń wò báyìí. Kí nìdí? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí, ó ní ojú mi ń wo Olúwa ní ìgbà gbogbo, nítorí pé òun yóò yọ ẹsẹ̀ mi kúrò nínú àwọ̀n. Ohun àkọ́kọ́ sẹ̀, bó tún sọ ọ́, nígbà tí ìṣòro bá dé, kí ni wọ́n ó ṣe? Gbé ojú sókè nínú àdúrà sí Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, mo tún fẹ́ lọ sínú orin Dáfídì, orin 163 ẹsẹ̀ 2. Ó ní kíyèsí bí ojú ìránṣẹ́kùnrin ti máa ń wo ọwọ́ ọ̀gá rẹ̀, tí ojú ìránṣẹ́bìnrin sì máa ń wo ọwọ́ ọ̀gá rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni ojú àwa ń wo Ọlọ́run wa títí kíni, títí yóò fi ṣàánú fún wa. Níhìn-ín, ohun tí mo sọ náà ni pé nígbà tí ìṣòro bá dé, nígbà tí ìdààmú bá dé, nígbà tí ìpọ́njú bá dé, má jẹ́ kára ọ dá o. Gbójú sókè sí Ọlọ́run nínú àdúrà. Gbójú sókè sí Ọlọ́run nínú àdúrà. Ojú ìránṣẹ́kùnrin, ọwọ́ ta ni ń wò? Ọ̀gá rẹ̀ ni. Ojú ìránṣẹ́bìnrin, ọwọ́ ta ni ń wò? Ọ̀gá rẹ̀ bí obìnrin ni. Nígbà tí a wá mọ eléyìí, olórin wa pinnu wípé èyí tá à ń pè ní orin Dáfídì, wípé ohun tẹ́mi náà ó ṣe nìyí o, ojú mi ó máa wo Ọlọ́run mi títí yóò fi ṣàánú fún mi. Mo gbà á ládùúrà níbi tí mo tún dé yìí, lórí ohun kan náà tí ọba ń béèrè, Olúwa yóò ṣàánú fún ọ, yóò dá ọ lóhùn. Nínú ìṣòro tàbí ìdààmú tó wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tí mo ń béèrè pé bí ìṣòro yìí bá dé, èyí tí mo sì mọ̀ pé ó dé báyìí, èyí tí kò sì tí ì dé yóò dé tó dájú ni. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run, múra sílẹ̀. O ní orísun agbára, o ní orísun dáǹdè, o ní orísun tí ń jà fún ni. Gbójú sókè nínú àdúrà sí Ọlọ́run. Ohun tárákùnrin sọ náà ni, ó ní bẹ́ẹ̀ ni ojú èmi ó dúró de Olúwa títí yóò fi ṣàánú fún mi. Dúró de Olúwa kí o sì tújú ká, òun ó sì mú ọ ní àyàlé. Mo ní dúró de Olúwa. Nígbà tí ìṣòro bá dé, o ní láti dúró de Olúwa. Ní ọ̀nà ẹ̀kejì ẹ̀wẹ̀, kí ni ìwọ yóò ṣe nígbà tí ìpọ́njú bá dé? A sọ fún ọ pé gbójú sókè sí Ọlọ́run nínú àdúrà. Ẹlẹ́ẹ̀kejì ni pé mọ ẹni tí Ọlọ́run ṣe. Ní ẹsẹ̀ 20 ni èyí wà. Ó ní láti mọ ẹni tí Ọlọ́run ṣe. Kí ni ẹsẹ̀ 20 wí? Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì jáde lọ sí aginjù Tẹ̀kóà. Bí wọ́n sì ti jáde lọ, Jehoṣafati dúró, ó sì wí pé, ẹ gbọ́ tèmi, ẹ̀yin ará Júdà àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù, gba Olúwa Ọlọ́run yín gbọ́. That's number one. Nínú wípé mọ ẹni tí Olúwa Ọlọ́run ṣe ni pé bó kó o gbà á gbọ́.
Gbà á gbọ́, gbàgbọ́ pé Ọlọ́run ń bẹ láàyè, gbàgbọ́ pé ó dúró tì ọ́. Bá ò tilẹ̀ rí, fi ìgbàgbọ́ máa wò nínú dígí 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 ti ẹ̀mí wípé ń bẹ lọ́dọ̀ mi. Ìṣòro dé, mo gbójú sókè sí ọ, mo mọ ẹni tí wọ́n ṣe, mo mọ̀ pé ò ń bẹ lọ́dọ̀ mi. Wo ẹni tí kì í yẹ̀ sílẹ̀ nígbà ìpọ́njú ni, wo ẹni tí kì í fini sílẹ̀ nígbà ìṣòro ni, wo ẹni tó sì mú ayọ̀ ẹni di kíkún ni. Mọ ẹni tí Olúwa ṣe. Ẹsẹ̀ 20 yẹn tẹ̀síwájú níbi tí mo kà á dé fún yín. Ó wí pé, ẹ gbọ́ tèmi, ẹ̀yin ará Júdà àti ẹ̀yin olùgbé Jerúsálẹ́mù, gba Olúwa Ọlọ́run yín gbọ́, bẹ́ẹ̀ ni a ó fi ẹsẹ̀ yín múlẹ̀. Ohun ẹ̀kejì ni nípa wípé ohun tó ó ṣe, mọ ẹni tí Ọlọ́run ṣe. Nígbà tí ìwọ bá mọ ẹni tí Ọlọ́run ṣe tó gbà á gbọ́, yóò fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Ẹsẹ̀ tó rò pé yóò yẹ̀, ẹsẹ̀ tó rò pé yóò kàn án, kòtò tó rò pé ó jìn sí, a sì di i. Òkè tó rò pé yóò taari rẹ̀ ń gbọ́ bá débẹ̀ tó ní lè gùn, a sì bíwó, a sì di pẹ̀tẹ́lẹ̀. Mọ ẹni tí Ọlọ́run ṣe. Ohun tí Bíbélì sọ fún ọ nìyí o. Mọ ẹni tí Ọlọ́run ṣe. Ní ẹsẹ̀ 20 kan náà, èkejì Kíróníkà yìí ní orí ìkeje níbi tí a wà yìí, apá tó kẹ́yìn níbi ẹsẹ̀ 20, ó wí pé a ó fi ẹsẹ̀ yín múlẹ̀, ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́, bẹ́ẹ̀ ni ẹ̀yin ó ṣe rere. Mo ní wòlíì kan, àlùfáà kan kò lè fún yín nígbàlà, kò lè yọ kúrò nínú ìpọ́njú, ṣùgbọ́n lè fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ yín sọ́nà níbi tí ẹ̀yin ó yà sí, níbi tí ẹ̀yin ó rìn sí. Èyí ni Bíbélì ń sọ níhìn wípé ẹ gba àwọn aránṣẹ́ Ọlọ́run gbọ́. Nígbà náà, nígbà bá lọ sí ìtọ́nà ọ̀rọ̀ Ọlọ́run tó tọ́ ẹ sí, Bíbélì wípé ẹ ó sì ṣe rere. Ohun èkejì nìyí wípé mọ ẹni tí Ọlọ́run ṣe. Kì í ṣe ìyẹn nìkan o. Ohun ẹ̀kẹta, nígbà tí ìpọ́njú bá dé, o ní láti mọ̀ pé ogun náà ti Ọlọ́run ni, kì í ṣe tirẹ̀. Mọ̀ wípé ogun náà kì í ṣe tiẹ̀, ti Ọlọ́run ni. Kí ni ìtumọ̀ eléyìí? Nítorí a kì í bá a mọ̀, o lè ní ẹ̀mí ìpòrúurú ọkàn láti wá máa fẹ́ béèrè wípé àá, nígbà tí ogun náà wá ṣe tèmi, ta ni wá ń dààmú? Kí ẹsẹ̀ mi mọ̀ wà nù dààmú ni. Ohun tí Bíbélì ń sọ níhìn fún ọ ni pé yes, ìwọ ni ò ń bẹ nínú ogun náà, ṣùgbọ́n Ọlọ́run ni yóò jà fún ọ. Tí Bíbélì wí ni Ọlọ́run ni yóò yọ ọ́ kúrò nínú ìṣòro náà, o ò lè yọ ara rẹ̀. Mọ́ wá, ó wá ń kí ọ láyà lé, ó wá ń gbà ọ níyànjú pé má ṣe bẹ̀rù, má ṣe fòyà. Ọ̀rọ̀ yìí jọra wọn, ṣùgbọ́n ó yàtọ̀ díẹ̀díẹ̀. Ìbẹ̀rù, ha, kí ló dé? Ogun ni ìfòyà, ó tẹ̀ wá dààmú, ó tẹ̀ ní mọ́ tó ń ṣe máa ń gbà tí fòyà bá tó bá papọ̀ pẹ̀lú ìbẹ̀rù. Ṣùgbọ́n Bíbélì wa pé àti ìfòyà ní àti ìbẹ̀rù ní mú kúrò, nítorí ogun yìí ìwọ kọ́ ló jà fún ara rẹ̀, èmi ni wọ́n jà fún ọ, mo sì múra tán láti gbà ọ́. Nítorí náà, ohun ẹ̀kẹta tí mo ń sọ fún ọ ni pé mọ̀ pé ogun náà, ìṣòro náà kì í ṣe tirẹ̀. Ọlọ́run ni yóò jà fún ọ, bẹ́ẹ̀ ni yóò sì yọ ọ́ kúrò nínú ogun náà. Kí tó lọ ohun òmíràn tó o ní láti mọ̀ láti ṣe tí í ṣe ohun ẹ̀kẹrin, òun náà ni wípé máa fetí sí ọ̀rọ̀ Ọlọ́run. Máa fetí sí ọ̀rọ̀ tani? Ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí n wò ní ẹsẹ̀ 16 àti ẹsẹ̀ 17 nínú ìwé tí a ń kà, ìkejì Kíróníkà orí 7, ẹsẹ̀ 4 pé lọ́la sọ̀kalẹ̀ tọ̀ wọ́n, kíyèsí, wọn ó gba ibi gòkè Sísì wá. Òkè kan ní jẹ́ bẹ́ẹ̀, òkè Sísì. Ẹ̀yin ó sì rí wọn ní ìpẹ̀kun odò náà níwájú Jerueli. Ẹ̀yin kò ní ìjà ní ọ̀rọ̀ yìí. Ẹ tẹ́gun, ẹ dúró jẹ́, kí ẹ sì rí ìgbàlà Olúwa lọ́dọ̀ yín. Ẹ tẹ́gun, ẹ dúró jẹ́, ìyẹn ni pé ẹ ní sùúrù. Ó ní nítorí pé Olúwa ṣe kíni? Olúwa wà pẹ̀lú yín. Bí ẹnikẹ́ni tí Olúwa bá ti wà pẹ̀lú rẹ̀, Èmi ò tún rí ìfòyà mọ́ o. Ọ̀rọ̀ lè délẹ̀ bí ènìyàn ń gbà mìíràn kẹ́rù fẹ́ bà ọ́. Rántí wípé ohun tó o ní láti kọ́kọ́ ṣe ni pé gbójú sókè sí Ọlọ́run nínú àdúrà. Mọ ẹni tí Ọlọ́run ṣe. Ọlọ́run tí í ṣe olùmọ̀ ohun gbogbo. Ó rí ipò tó wà. Má fòyà tayọ ìgbà tí ó fi gbàgbé láti máa wo ẹni tí Ọlọ́run ṣe. Lẹ́yìn náà, ohun mìíràn ni pé mọ̀ pé ogun náà kì í ṣe tirẹ̀. Ìròyìn ayọ̀ pátápátá ni. Kò sí ẹrẹ ẹ̀jà bó ti wù kó lágbára tó ń pè ní ohun ìjà tó lágbára tó jẹ́yanu tọmọ èèyàn ń lò lónìí. Ó ní bó ti wù kó rí, wo ò nílò láti lò ó. Ìyẹn ni pé má jà fúnra rẹ o, má sọ pé ó gbéra rẹ níjà o. Ọlọ́run ni olùgbèjà rẹ, Ọlọ́run ni olùrànlọ́wọ́ rẹ, Ọlọ́run ni olùdáǹdè rẹ. Yóò yọ ọ́ nínú ìpọ́njú yẹn. Mo ń sọ fún ọ pé yóò yọ ọ́ nínú ìpọ́njú yẹn. Ṣáà gbẹ́kẹ̀lé ni. Ìyẹn nìkan kọ́, mo mú wá fún ọ lọ́kọ̀ọ̀kan kó lè rántí. Máa fetí sí ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa ní ìtumọ̀ nínú ayé rẹ. Má fi ọ̀rọ̀ Ọlọ́run, má fi ṣe yẹ̀yẹ́. Má fi ọ̀rọ̀ Ọlọ́run, má fi ṣe àwàdà. Mọ̀ ọ́ nígbà gbogbo, mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ. Bíbélì pé yóò sì máa tọ́ ipa ọ̀nà rẹ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó jáde, pé kì í ṣe àròsọ, ó sì jẹ́ ohun tí a ti sọ tẹ́lẹ̀ ló ṣẹlẹ̀, àti pé bá a ṣe lè dé ọ̀run ó jẹ́ òtítọ́ tí ó hàn wípé tó bá ti mọ́ra rẹ lẹ́lẹ́ṣẹ̀, tó sì mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ ó jẹ̀bi ikú ọ̀run àpáàdì, ó mọ̀ pé Jésù kú, àsín, ó sì jí dìde nítorí rẹ. Tó bá ti gbà á sínú ayé rẹ, ìwọ náà ó di ọmọ Ọlọ́run. Jòhánù orí 1 ẹsẹ̀ 12 wípé ní àwọn tí ó bá gbà á, òun ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ǹjẹ́ o fẹ́ gba Jésù lónìí? O lè ṣe lójú ẹsẹ̀. Tẹ́rì rẹ ba níbi tí o wà yẹn, kí o sì gbàdúrà tí ó rọrùn báyìí tẹ̀lé mi wípé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo gbàgbọ́ pé ikú, sísin àti àjíǹde rẹ ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Mo gbà ọ́ sínú ọkàn mi gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù, mo dúpẹ́ torí pé o ti fún mi ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Jésù Olúwa wa, àmín. Ǹjẹ́ ẹ̀yin ti ké pe orúkọ Olúwa bí? Inú wa ó dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Tí ẹ bá lè pe sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa wọ̀nyí tí wọ́n ti fi sórí afẹ́fẹ́ yìí, 07087682122, 07087682122 tàbí 07038085652, 07038085652 tàbí 07055307492, 07055307492. A gba Ọlọ́run gbọ́ pé ní ọjọ́ mẹ́jọ ẹ ó tún ní àkókò tí ó lágbára tí yóò tún jẹ́ ohun tí ó ràn yín lọ́wọ́ ní inú ìrìn àjò ayé yín. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.
Jésù